An APC political bigwig, Asiwaju Dr. Yinusa Kazeem Ayandoye, has kick-started an empowerment program tagged Ayandoye Legacy Foundation in support of the President Bola Ahmed Tinubu's second-term ambition. The foundation, which was launched a couple of weeks ago, is also aimed at unveiling his own political ambition in 2027. Reiterating the purpose of establishing Ayandoye Legacy, the Okeogun-born indigene said the operation will cost the foundation 1,000 days from May 2024 to January 2025, with a 10 million vote target within the period for President Bola Ahmed Tinubu.
My name is Asiwaju Dr. Yinusa Kazeem Ayandoye. Ayandoye Legacy Foundation, that's the question you asked. You could be watching events from the first day of May, celebrating my Golden Jubilee. It is one of those events that had been I marked to commemorate the glorious celebration. Ayandoye Legacy Foundation was given birth to on the 1st of May, and today, by the special grace of God, the grand finale of the event, 7-day event, is going to be inaugurated. This is a non-governmental organization I designed to come on board in a way to serve different purposes. The most important of it is to kickstart an arrangement that will begin to mobilize a good 10 million votes for my leader and political lord, His Excellency, the President of the Federal Republic of Nigeria, Asiwaju Bola Ahmed Tinubu, the President and Commander-in-Chief of the Federal Republic of Nigeria. The foundation named after me had been designed so effectively that relevant and interested lovers across the 774 local government of Nigeria had been showing interest to move along with me in my clamor for how willing Nigerians, youths, that reason to come on board with me to appreciate the unique bravery and intelligence commitment of His Excellency, our President, to the upbringing of Nigeria into the type of Nigeria we are dreaming of. The 10 million vote mobilization starts May 1st, same this year. And our program is that a good 13 individuals that was tagged voters directors, I imagine. Today, Oyo State axis of the assignment is going to be inaugurated in the next few minutes. And that is how I will move round the 36 states of the Federation. We are doing this so that a corner of the country, like here, will speak on how much we have appreciated the president for him to be encouraged to continue doing more. A lot has been done. In the history of Nigeria's existence, I have not personally seen a committed president to the growth, sovereignty of the country than he has been doing. So, We believe it is not going to be too much to float a foundation in our name and work tirelessly to ensure that alongside with other well-meaning Nigerians, will guarantee its continuity by 2027.
In similar vein, a 50-page magazine tabloid documenting the heroics of the Okeogun-born politician, climaxing with his 50-year birthday, has also been launched. The Grassroots Light magazine is aimed at launching primarily a grassroots enlightenment program for a renewed hope agenda progress for Dr. Asiwaju Yinusa Kazeem Ayandoye's political goals.
There are two things. You have just asked about the Legacy Foundation. You're talking about the Grassroots Light magazine. Those are the two major events, or let me say issues, that emerged in the course of my celebrations in the last 7 days. The Grassroots Light magazine is a magazine like any other one with certain aims and objectives. If I may want to take you through, one of the major objectives of this magazine is to serve as a private public orientation organ that will keep the downtrodden informed and updated on roles of manufacturing in Nigeria of our pride. Another good thing, another good point as objective of bringing up the Grassroots Light magazine is to serve as an enlightenment page for Nigerians. The necessity of integrating full cooperation and continuous supportive prayers for the Renewed Hope agenda of President Bola Ahmed Tinubu in order to optimize positive outcomes. And the third objective of the magazine, as you have asked, is to serve as a general promotional artwork for individuals and organizations identifiable in the cause of making Nigeria greater. When you put all these three together, and you put all these three together, you discover that we have an acute interest in how that magazine will begin to enlighten people in the downtrodden about what they need to know about the Renewed Hope agenda. It is unique. And this is like the first time in the history of Nigeria we are blessed with such a man that will be so brave, committed, and seriously hardworking in the course of actualization of most of the dreams. He is watching every statement he made during the campaign period. And if you are watching, getting them implemented one by one. So we need to ensure that the progress report gets to the people at the right time. And we cannot blame any media outfit for not doing enough. What we can do is to join hands with them and complement their efforts, do what we believe they have not been doing, reach out to the audience we believe they have not been reached out to, and ensure that the necessary information, positive ones, get to the people in the downtrodden at appropriate times.
The magazine's review was embarked upon by a seasoned administrator and general manager of Agilton Nigeria Limited, Rev. Dr. Tajuddin Yunus.
Obviously that you have two faces there. The two faces we expect to be in power in Nigeria and Oyo State respectively come 2027 by the special grace of God.
27 by the grace of God, inshallah.
And as our leader, our boss, has rightly said, we have embedded in this noble magazine a lot of pleasant pages that when you start perusing it, you will see it there that it is something worthy for you to have in your bag. Ní eléyìí tí a ṣe yìí, nígbà tí aṣíwájú pé 50, ojú ewé 50 Òun náà ló wà nínú magazine. Ẹ dákun ẹ fún àwọn so lérè tó yẹ pé à ní lè máa ka ojú ìwé yẹn lọ́kọ̀ọ̀kan, ṣùgbọ́n nǹkan tí ó dùn jù níbẹ̀, òun náà ni pé Grassroots Light Magazine yìí, ẹni tí ó jẹ́ editor jẹ́ ká mọ̀ pé ìwé ọ̀làjú ló jẹ́ fún gbogbo àwa tí ojú wa ṣókùnkùn ní ẹsẹ̀ kùkú. Ìwé tí ó máa là wá lójú, tí ó jẹ́ ká mọ̀ torí gbogbo nǹkan kọ́ ni à ń rí kà lórí newspaper. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a ti ń kà lórí newspaper gan, irọ́ ló pọ̀ ńbẹ̀. So àwọn ìwé yìí ó máa sọ fún wa details nípa kí ni real politics ní ẹsẹ̀ kùkú. So a rí pé gbogbo àwọn ojú ewé ìwé náà, òun náà ni ó tàn yanranyanran gẹ́gẹ́ bí ewé ojú omi tí a bá sì wò tá a rí pé ìwé tó rà ní mílíọ̀nù ni. Èyí tó wá dùn mọ́ni jù ńbẹ̀, òun náà ni pé gbogbo local government 33 tó wà ní Ọ̀yọ́ State, òun náà ni ó kí aṣíwájú. So nínú àwọn regular columns tí ó wà ní ojú ìwé náà, ó pọ̀, bọ̀ máa kàn ka díẹ̀ níbẹ̀. Alákọ̀ọ́kọ́ náà, àwọn nǹkan tí màá kà ní the Renewed Hope Agenda Updates. So ẹ rí i pé nígbà tí bàbá Bọ́lá Ahmed Tinubu débẹ̀, wọ́n sọ fún wa pé mission ìjọba tó wà ńbẹ̀ yìí ni wọ́n ń pè ní Renewed Hope, pé ìrètí tá a ti sọnù tẹ́lẹ̀tẹ́lẹ̀ sẹ́, àwọn ó mú ìrètí yẹn padà wá fún wa. Kí ni ìrètí náà? Ni pé ìrètí pé Nàìjíríà ó di àtúnbí, a ó di ìlú tí ó fọkàn balẹ̀, a ó di ìlú tí a ní ṣẹrú ẹgbẹ́ mọ́. Ọlọ́run jẹ́ kí ìlérí náà kó wá sí ìmúṣẹ. So bí ìdàgbàsókè àwọn nǹkan yìí ṣe ń lọ, ìwé yóò máa tan ìmọ́lẹ̀ fún wa. So likewise educational promo, à ń torí pé aṣíwájú wa wọ́n fẹ́ràn ẹ̀kọ́ púpọ̀. So a máa sọ̀rọ̀ nípa kí ni ìdàgbàsókè ẹ̀kọ́, torí pé gbogbo nǹkan láyé tá a bá ti yọ ẹ̀kọ́ kúrò ńbẹ̀, ó ti ku òfo. So a máa sọ̀rọ̀ nípa ìdàgbàsókè ẹ̀kọ́. Bákan náà ni democracy in Nigeria, ìjọba tiwantiwa ní orílẹ̀-èdè Nàìjíríà yóò take regular column kan tó jẹ́ pé ní wọ́n máa sọ fún wa pé níbi tí a bá ètò ìjọba tiwantiwa lórílẹ̀-èdè yìí dé leléyìí. So àwọn àgbààgbà nínú àwọn òṣèlú, àwọn máa ta wá lólobó nínú. Then value to exemplify, àwọn ìwà àwòkọ́ṣe tí àwa gangan lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀. So àwọn ìwà tí a lè máa wòkọ́ṣe, so a máa rí nínú ìwé yìí ní oṣooṣù. Bákan náà ni woman in focus. Nínú eléyìí tí a mú dání yìí, quality of a successful woman. Kí ni quality tí, torí pé obìnrin, a ó máa focus lórí obìnrin, torí pé obìnrin gangan ni ayé, àwọn ni iyọ̀ ayé. So iyọ̀ yẹn a kan sínú kíní kíún, a jẹ́ kó hán rárá rárá. Ní dédé tí ó dùn bẹ̀, a rọra bù sínú ẹ̀. So a máa sọ̀rọ̀ nípa kí ni ìgbìyànjú àwọn ìyá wa àti pé ipa wo ni wọ́n ń kó nínú àwùjọ. Then daily health tips látọ̀dọ̀ our able nurse Fúnkẹ́ Àjàgbé. Wọ́n máa sọ fún wa pé bó la ṣe máa ní, torí pé àlàáfíà lọ́rọ̀. Wọ́n ní ìlera òun ni òògùn ọrọ̀. Ọlọ́run má gbà àlàáfíà lára ẹnì kọ̀ọ̀kan wa. Kí làwọn nǹkan tá a fẹ́ máa ṣe, àwọn irú nǹkan wo la lè máa jẹ tí a máa fi wà ní ẹni tí ó wà ní ìlera ní gbogbo ìgbà? Nítorí pé òṣèlú fún rẹ̀, àlàáfíà nìyẹn lè fi ṣe. Ọlọ́run ní gbà àlàáfíà ara wa. So ìyẹn yóò mọ̀ wá sáyé. Bákan náà, òun ni nǹkan tí a fi lọ́lẹ̀ lónìí tá a pè ní Àyàndóyè Legacy Foundation. Ọ̀kan ṣoṣo àjànàkú tí ń migbó kìjikìji, tó wọ́n ní ẹkùn bí gbọ́ ọmọ ẹlẹ́ẹ̀báṣe. Bó bá ká àwọn ọmọ rẹ̀ gan jọ, ó ti tó minú gbó. So wọ́n ní Àyàndóyè Legacy Foundation, ó ti ń ta lala, ó ti ń kúrò lọ́rọ̀ Ọ̀yọ́ State nìkan báyìí. 13 13, 11 11 ni wọ́n wá àṣírí ẹ̀ tí ń jò ní 13 13 tún ti gbòde báyìí. Ọlọ́run kó jẹ́ kí aláṣepẹ́. So Àyàndóyè Legacy Foundation, ibi tá a bá bá dé àti nǹkan tá a fẹ́, message tá a fẹ́ pass yóò máa jáde. So gbogbo 13 13 local government kọ̀ọ̀kan, my coordinator, ọ̀ranyàn ni fún yín láti pé kí wọ́n máa ní magazine yìí lọ́wọ́, kí wọ́n lè máa rí nǹkan tó ń lọ. Then people's views, that is people's opinion. Kí ni nǹkan táwọn èèyàn ń sọ nígboro? So yóò máa jẹ́ nǹkan tí yóò máa wọlé sórí magazine wa yìí ní ọ̀sọ̀ọ̀sẹ̀. So likewise at the national, lóṣooṣù. So likewise the National Assembly reports. So ní National Assembly, kí ló ń lọ ńbẹ̀? Torí pé magazine yìí gbogbo orí tébù Àwọn National Assembly tá a ní kí wọ́n lọ sojú l'Àbújá náà ni ẹyọ kọ̀ọ̀kan ó dé. Gbogbo 360 House of Rep and 109 senators tí wọ́n ń bẹ l'Àbújá, ẹ bá ń fún ọ̀gá Àyàndoyè látẹ̀wọ́.
At the occasion, goodwill messages were delivered by well-wishers, where encomiums were poured on the exploits of the publisher for his goodwill.
And the aim and objective of the foundation is to generate 10 million votes for His Excellency Asiwaju President Bola Ahmed Tinubu come 2027. And all effort has been made to make sure that the votes are generated. How? We have 13 voters director in each local government. And the 13 voters director, each are to generate 1,000 votes, which means per local government, we are going to have 13,000 votes. When you multiply, and in Nigeria, we have 774 local government area in the country. When you now multiply 13,000 by the 774, well, that is in the country, it will not give you less than 10,062,000 votes. That is the aim of objective of Ayandoye Legacy Foundation. And today, the Oyo State chapter is inaugurated. And likewise, other states has been inaugurated. As we are doing this in Oyo State, other states in Nigeria are doing theirs throughout the 36 states in the country.
Èrò mi nípa Aṣíwájú the Excellency Bọ́lá Ahmed Tinubu, èrò mi nípa wọn ni wípé bí bàbá yìí ṣe ń ṣe akitiyan láti mú kí Nàìjíríà kó yí padà sí rere, Ọlọ́run dẹ̀ ń fún wọn ṣe, a sì nígbàgbọ́ wípé wọn ò ṣe dáadáa. Èrò wa náà, èrò tá ní lọ́kàn tí wọ́n ti pinnu yẹn pé Ọlọ́run nínú rẹ̀ yóò jẹ́ kó wá sí ìmúṣẹ. Come 2027, wọ́n lọ ọdún 8 wọn tí ó pé. Orílẹ̀-èdè Nàìjíríà yóò wá di àpéwò ní àkókò tiwọn, nítorí pé kò sí àkókò tí Yorùbá dé orí àlééfà tí orílẹ̀-èdè wa ò settle. Let's take for instance, nígbà bàbá wa Ọbásanjọ́, wọ́n san gbogbo gbèsè tí Nàìjíríà jẹ. Likewise, bàbá Tinubu, àwọn náà ti sọ̀pọ̀lọpọ̀ gbèsè nígbà tí wọ́n débẹ̀, wọn ò sì yáwó ṣèjọba. Ohun tí bàbá wa ń ṣe ni tí bàbá wa tó ṣe tó dùn mọ́ mi ni pé wọn ò fi pé ọmọ ẹgbẹ́ wa tàbí ẹni ọba ti kówó jẹ, wọ́n ń sọjú nù fún wọn ni pé wọ́n gba ìdájọ́ òdodo láàyè.
So èròǹgbà mi ò ní wípé kí wọ́n tún ṣe ẹlẹ́ẹ̀kejì ní 2027, nítorí wípé ìjọba wọn ó dùn mọ́ wa. Mo ń rí iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe. Mo ń rí wípé ìlọsíwájú ń bá Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ò mọ̀ iṣẹ́ tí wọ́n ń ṣe, nítorí wípé nǹkan ti bàjẹ́ kó tó di pé wọ́n débẹ̀. Nǹkan ti bàjẹ́, wọ́n kẹ́lẹ̀ fún wọn ni. Ṣùgbọ́n mo sì nígbàgbọ́ pé àṣeyọrí dáadáa ló máa já sí kó tó di wípé wọ́n lo 4 years. Àwa àwọn èèyàn, àwa gan kọ́ la mọ̀ sọ fún àwọn èèyàn pé ẹ dìbò fún Tinubu. Nínú ìgbàgbọ́ mi wípé ńgbà tí wọ́n ó fi lo ọdún 4 lé ìparí, iṣẹ́ tí wọ́n ó ṣe ni ó máa interest àwọn èèyàn láti dìbò fún wọn.
The event was held at the Oguniyi Hall, Labamba Hotel, Oyo. Other venues for the Ayandoye Legacy Foundation for the 10 million grassroots votes for the President Bola Ahmed Tinubu second term is the Ogaza Hall beside Brent Moniya, Ibadan, starting from 1st May until 11th January 2025.
Mo tún ti gbé kinní ọ̀hún dé. Èmi àmọ́ bí ó lù ọmọ Àyàntúnjí nítorí Tinubu. Àkànbí ọmọ olódòdó ẹ̀ bí nǹkan ṣe wọ̀nyí lásìkò Tinubu, Buhari lọ́kọ̀ sí ẹ̀ nítorí wípé Gbogbo oúnjẹ ṣe wọ́n. Buhari